Wàsíù, báwo ni?
Mo wà pa.
Àwọn mi fẹ́ bí ẹ́, mi fẹ́ kó sọ fún mi bó ṣe ń ṣe ẹ́ ń pò darapọ̀ mọ́ Gbàgádà FC.
Inú mi dùn gidigidi gan láti darapọ̀ mọ́ Gbàgádà FC. Nígbà tí a play FA Cup, mo rí bí wọ́n ṣe ń ṣe, bóyá wà together pẹ̀lú ra wọn. Ó jẹ́ kí nǹkan tó jẹ́ ó mú mi lọ́kàn gidigidi gan láti darapọ̀ mọ́ Gbàgádà FC. Nǹkan tí mo rí pé tí bá darapọ̀ mọ́ team yẹn, ó máa jẹ́ kí football mi kó lọ sí iwájú.
Wàsíù, mo fẹ́ kó sọ fún mi. Mo gbọ́ wípé nígbà tó fẹ́ darapọ̀ mọ́ Gbàgádà FC, ń pé ń ṣe làwọn team mìíràn wọ́n ń fà ẹ́ lọ́tùn, ń fà ẹ́ lósì, fà ẹ́ wájú, fà ẹ́ lẹ́yìn. Wọ́n ní wá darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n wọ́n ní pé irọ́ o, Gbàgádà FC yìí gan-an ni mo fẹ́. Kí ló dé náà, sọ fún wa?
Nǹkan tó fà á yìí pé inú mi dùn gidigidi gan láti darapọ̀ mọ́ Gbàgádà FC, torí pé mo ní pé àǹfààní gidigidi ó wà ní Gbàgádà FC láti darapọ̀ mọ́ wọn. Yàtọ̀ sí pé wọ́n ń gbá bọ́ọ̀lù, àǹfààní mi tún wà fún mi lẹ́yìn pé bóyá bọ́ọ̀lù àbí nǹkan kan. Nígbà tí mo tún wá gbọ́ pé wọ́n kó bọ̀ wá sí Oníkan, tó tún wá jẹ́ ibi tí mo ti ṣẹ̀ wá gangan ní ìlú Èkó gangan gangan, ó jẹ́ nǹkan ìwúrí fún mi. So nǹkan tó fà á tó fi wá jẹ́ kí n darapọ̀ mọ́ Gbàgádà FC nìyẹn. And mo mọ̀ pé àwọn family mi náà, ó máa jẹ́ nǹkan ìwúrí fún wọn náà tó bá rí mi pé à, mo tún gbé team kan, mo tẹ̀lé team kan wá náà tó tún wá jẹ́ pé Gbàgádà FC. Lóòótọ́ ó wá láti Èkó, but ọmọ Èkó lèmi náà, but mo mọ̀ pé tí mo wà ní inú team yẹn, ó máa jẹ́ nǹkan ìwúrí fún èmi náà àti àwọn mọ̀lẹ́bí mi.
Ǹjẹ́ ńgbà tó ń pinnu lọ́kàn láti darapọ̀ mọ́ Gbàgádà FC, ṣé o ní àǹfààní láti bá ìkan nínú àwọn agbábọ́ọ̀lù wa sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni o, mo ní àǹfààní àti bá kan nínú akẹgbẹ́ Gbàgádà FC sọ̀rọ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Biliamin. So òun ló sọ fún mi pé kí n má fi àkókò mi tàfàlà, pé tí bá join Gbàgádà, tí mo darapọ̀ mọ́ Gbàgádà, pé ìlọsíwájú ń bẹ níbẹ̀ fún mi gidi gan láì fi àkókò mi ṣòfò.
Pẹ̀lú gbogbo ìwúrí lọ́tùn, ìwúrí lósì tó ń ṣe ẹ́ yìí, tó bá bọ́ sórí pápá gangan, kí ni ká máa retí?
Màá sapá mi gidigidi gan tí n bá dé orí pápá pẹ̀lú àwọn akẹgbẹ́ mi ní ẹ̀yìn. Pàápàá coach wa, ó dẹ̀ ti kọ́ mi ní bí màá ṣe wà ní máa dúró pẹ̀lú àwọn akẹgbẹ́ mi ní ẹ̀yìn gidigidi gan. So tí bá rí àǹfààní àti support àwọn akẹgbẹ́ mi náà ní iwájú láti support wọn, màá join ní attack wọn láti lè rí goal gidi gan. Wá láti campus ní Èkó. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní play ball láti kékeré mi. So ibẹ̀ làwọn èèyàn ti wá mọ̀ mí káàkiri dé Jàǹkàrà, Ọ̀nà Ńlá, Láfíàjì, Ẹlẹ́gbàta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo fi wá wá sí Sùúrùlérè. Ibẹ̀ náà ni Gbàgádà náà ti wá bẹ̀rẹ̀ sí ní mo wá wà ní ìsìn. Ibẹ̀ gangan ni ọmọ Èkó gangan gan ni èmi.
Kí ló ní láti sọ fún àwọn fans wa ní Gbàgádà FC?
Nǹkan tí mo ní ò pọ̀ púpọ̀ rárá, because àsìkò tí mo wà ní Gbàgádà FC yìí, nǹkan rere ló máa ṣẹlẹ̀, mo dẹ̀ máa gbé trophy wálé fún wọn.